Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yeye, yeye.
That's so
Really? Okay.
Okay.
Kò sí náà.
She's there. Okay. Okay.
Kábíyèsí o.
Látẹ̀kọ̀ tó ti dayọ̀, tó ti kí kábíyèsí rẹ̀, tó ti kí ọ̀rẹ́. Ẹ à orísun. Má tẹ̀ mí mọ́lẹ̀, má tẹ̀ mí mọ́lẹ̀. Lọ gbé báàgì ẹ sínú press kìíní náà. Lọ gbé báàgì ẹ sínú press kìíní náà. Sínú press kìíní. Mo ń bọ̀, jẹ́ kí n lọ síwájú, lọ síwájú, lọ síwájú. A máa yà á bẹ̀ ẹ máa jẹ́ ká ṣètò. Jẹ́ kó bọ́ tànú, ó sì máa padà wọlé. Mọ́mì, mọ́mì, má bínú, má bínú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.